Kàn wá. Ẹni tí ogun máa kàn tó máa kàn wá, kókó má ṣe kàn án. Somebody shout hallelujah.
Hallelujah.
Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ lọ fìmọ̀ yín ṣọ̀kan, torí pé ẹ ti fẹ́ darí àwọn ọ̀pẹ́ rẹ̀ sínú oko. Kì í ṣe pé kó lọ sóko lọ ṣàgbẹ̀ ni mo sọ. Ẹ fẹ́ darí wọn, ẹ fẹ́ darí wọn sígbó, ẹ fẹ́ darí wọn nù. Tí ẹ ò bá sì kíyèsára, èmi Ọlọ́run yóò máa mú ẹ̀mí yín kúrò ní ọ̀kọ̀ọ̀kan ní Olúwa wí. Fún ìdíṣẹ́ àwọn àgbààgbà Yorùbá, ó ti bẹ̀rẹ̀ lórí àwọn ọba. Ẹ bá ara yín làjà, kí ẹ sì ṣe ìpàdé àpérò ní àárín ara yín, kí ẹ múra láti dá dúró, nítorí pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, mo ti pín Nàìjíríà ní Olúwa wí. Ogun iná yóò ṣẹ́yọ ní àwọn iléeṣẹ́ ìfọpo wa nínú èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́. A sì rí pé iná náà pọ̀ púpọ̀, tó jẹ́ wípé ó dá Nàìjíríà fún ẹ̀ lágara. Ẹ gbàdúrà, ogun iná nínú ilé rẹ kò ní ṣẹyọ.
Àmín Jésù.
Iná ò ní jó ọ.
Àmín Jésù.
Iná ò ní jó mi.
Àmín Jésù.
Iná ò ní jó wa.
Àmín Jésù.
Ẹ gbàdúrà. Ọdún kẹta rèé tí a ti ń fọn rere wípé ká gbàdúrà ìfún ẹ ti ṣe àwọn ports, yálà airport or the seaport. Ẹ jẹ́ ká gbàdúrà gidigidi. Ohunkóhun tó lè fà á tí àwọn pọ́ọ̀tù rẹ̀ yóò fi gbiná tàbí tí wọ́n yóò gbà kọ̀dé fún wa, kó lu àkójọpọ̀ kó fi bó pátápátá.
Àmín Jésù.
Kí ẹnikẹ́ni má ṣe retí ohunkóhun lọ́wọ́ ìjọba tó wà níbẹ̀ lọ́wọ́ tí Tinubu ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Máa ń retí ohunkóhun lọ́dọ̀ rẹ̀ pé yóò ṣe fún ọ láti sáà yìí sí ọdún 7 gbáko, nítorí wípé yóò làkàkà, ṣùgbọ́n ìlàkàkà rẹ̀ kò lè yọ. Ohun tí òun náà kọ́ nìyẹn. A sì wá dára kí a gbàdúrà, nítorí wípé kò sí ohun tí ẹ fẹ́ fi ṣe nígbà tí alàgbà pàápàá bá rí pé kò sí ṣe, òun fúnra jẹun sókè ayé àkúrò níbẹ̀. Ohun tí ọ̀run sọ fún èmi àti rẹ ni wípé ohunkóhun tí èmi àti rẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká fi tinútinú wa gbogbo ká fi ṣe é. Ìbádẹ́ra kí èmi àti rẹ kí a lọ embrace iṣẹ́ ọwọ́ wa àti iṣẹ́ àgbẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé àwọn tòkè tọya lọ́hùn-ún wọn kò fẹ́ kí etí ṣe bí kò ṣaláì pa wá. Mo gbàdúrà fún ọ, ìyàn àti ebi kò ní gbé ilẹ̀ wa lọ.
Àmín Jésù.
Ebi àti ìyàn kò ní gbé ọ lọ.
Àmín Jésù.
Ọ̀run ní kí n sọ fún ètí ṣe ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin, ẹ ṣọ́ owó náà nínú ọdún 2024. Máa ń ṣe owó bùlàbùlà, máa ń ṣe owó ní ìnákúnà, máa ń sì fi owó mẹ́wẹ̀ẹ́wá máa fi jẹun, nítorí wípé nígbà tó bá dé sáà kan, ọmọ aláṣọ afẹ́ ní ìwà àkísà. Mo gbàdúrà, kò ní jẹ́ ìpèjì rẹ̀.
Àmín Jésù.
Biafra ń lọ. Either Nigeria likes it or not. Àwọn Ìgbò ń lọ, ìwà Ìgbò tó wà níbẹ̀ lọ kí ẹ kú oríire. Nítorí wípé mo rí pé a dá gbogbo àwọn Ìgbò padà sí ìlú wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe àjọyọ̀. Inú wọn bẹ̀rẹ̀ sí dùn nínú ètí ṣe ìrìnàjò náà. Wọ́n sì mú odi yí wọn ká débi wípé kò sí infiltrator kan tó lè ṣe kíni tó lè wà á rí wọn. A fi hàn ní gedegbe. Ohunkóhun tó bá sì ti sọ, Kò sí ẹ̀dákẹ́dà tó lè yí padà. Ìlérí àti májẹ̀mú Olúwa ó wá sí ìmúṣẹ fún wọn. Ìjọ mímọ́, ẹ gbàdúrà against òjò ẹ̀sín láti ìdíṣe orí wá sí ìsàlẹ̀, láti inú pẹpẹ ló dé ẹnu ọ̀nà. Ẹ gbàdúrà, òjò ẹ̀sín kò ní rọ̀ lé yín lórí.
Àmín Jésù.
Òjò ẹ̀sín kò ní rọ̀ lé wa lórí.
Àmín Jésù.
Òjò ẹ̀sín tó lè rọ̀ láìrò tẹ́lẹ̀.